Tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọn kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ẹnu.
Sórí ètò.
Ẹ kú dédé àsìkò yìí níbi tẹ̀tí láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tẹ́tí darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó, níbi tí a ti máa ń wo oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ agbo ìṣèlú ni, ètò ẹ̀kọ́ ni, ètò ọrọ̀ ajé ni, ètò ìlera ni, ẹlẹ́sìnjẹsìn lóríṣiríṣi ni a kì í jẹ́ kí etí yín kí ó dé sí lórí ètò Ó ń gbóná fẹlifẹli. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ Kọ́ládé Àgùntàṣẹ́lò pírẹsẹ̀ntà agọ̀dẹ́ni ògbọ́n adẹ́rìn ìjàpọ̀jọ́. Mo lérò pé tó ti gbàgà láti tún gbọ́ ohun tí a ní fún yín fún ti ìrọ̀lẹ́ òní. Tó ọ̀rọ̀ owó gan wá ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ní òun yóò fi ìdẹ́kun sí owó iná tí ó ń peléke sí, ìyẹn ni wípé owó iná tó ń lọ sókè, wípé òun yóò fi ìdẹ́kun sí tó bẹ́ẹ̀ gẹ́ tí ìjọba àpapọ̀ yóò máa san owó ìrànwọ́ lórí iná. Mo lérò pé ẹ̀gbọ́n tí mo sọ wípé ìjọba àpapọ̀ yóò máa san owó ìrànwọ́ lórí iná tó bẹ́ẹ̀ gẹ́ tí owó iná wa kò ní máa wọ́n mọ́. Ṣe pé ẹlòmíà ní mi ò gbé ju ojúlé kan lọ, wọ́n gbé bíìlì 5,000 wá fún mi, báwo ni mo ṣe lò tọ̀? Ìjọba àpapọ̀ ní àwọn yóò yọ owó ìrànwọ́ ní orí iná. Ǹjẹ́ àbá yìí, ǹjẹ́ ó dára àbí ó kù díẹ̀ káàtó, àbí kọ́ra fi wálẹ̀ bá ṣe wà jẹ́jẹ́, kọ́rọ̀ má lọ di ọlọ́rọ̀ epo, kó má di ibi tí ajá sí pẹ̀lú epo báyìí? Kí ni ó yẹ kí ó ṣẹlẹ̀ gan? Àlejò wa lónìí yóò tún bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà, tẹ́yìn náà ó sì láǹfààní láti dá sí ètò náà ní ràbáńjì gan. Bákan náà, ilé ìfowópamọ́ àpapọ̀ ìyẹn CBN ni wọ́n ti sọ wípé àti owó tuntun tá à ń lò tẹ́lẹ̀ àti owó ti tẹ́lẹ̀ àti ti tuntun tí àwọn ṣẹ̀ṣẹ̀ ṣe, wọ́n ní ẹ jẹ́ kí a máa lò lọ, ká máa ṣe bó ṣe wù wá, ká máa ṣe mọ̀ wípé wọ́n ti sọ wípé níparí ọdún yìí wípé àwọn yóò kó ńlẹ̀ pé kò ní sí pé à ń lo owó àtijọ́ mọ́. Àmọ́ báyìí wọ́n ní a lè máa lo méjèèjì, ìyẹn ni wípé a sì lè lò ó kọjá ọdún yìí bọ́ sí ọdún tó ń bọ̀, bí a tí wọ́n tó wá fi léde wípé ìgbà báyìí o ni a ò tún ní láǹfààní láti lè lò mọ́. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ní aláǹfààní láti máa lò. Ẹ má jẹ́ kí àwọn ọlọ́jà kan dẹ́rù bà yín wípé àwọn ò gbowó mọ́. Ẹ sọ wípé CBN ti sọ wípé kí a máa ná owó wa lọ ní ràbáńjì gan. Tó ní pẹ̀lú ọ̀rọ̀ ìpínlẹ̀ Imo tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn léyìí tí Joe Ajaero tó jẹ́ ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ tó léwájú ní ọ̀sẹ̀ tí ó kọjá, níbi tí wọ́n ti ní wọ́n san owó àwọn òṣìṣẹ́ fún wọn nípínlẹ̀ náà. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé nígbà náà ni a sọ fún yín pé àwọn ọlọ́pàá ni wọ́n ra bàbá gbé tán, ní àwọn fi wọ́n sínú ìpamọ́ ni pé kí àwọn jàǹdùkú kí má bàa tàwọ́ sí wọn. Ṣùgbọ́n nígbà tí bàbá máa jáde àti rí ojú wọn tó ti wú, tí wọ́n sì sọ wípé àwọn ọlọ́pàá sì sọ wípé àwọn ń dáàbò bò wọ́n ni. Tó lórí ọ̀rọ̀ náà ni Joe Ajaero tó ti kéde ìyanṣẹ́lódì káàkiri Nàìjíríà tó bẹ́ẹ̀ gẹ́. Wọ́n ní láti gbà náà láti bí ọjọ́ bíi 9 sẹ́yìn nípínlẹ̀ Imo báyìí ni wọ́n ti fojú ba iná. Wọ́n fojú ba iná. Àwọn òṣìṣẹ́ amúnáwá àwọn náà wọ́n daṣẹ́lẹ̀. Kódà lónìí olónìí yìí nípínlẹ̀ Àbújá ní ibi pápákọ̀ òfurufú wa ní Nnamdi Azikiwe ní àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC tí wọ́n ti gbàbẹ̀ kan tí wọ́n jẹ́ kí àwọn ènìyàn wọlé tó bẹ̀rẹ̀ sí ṣe ìfẹ̀hónúhàn. Àmọ́ ọ̀rọ̀ ọ̀hún wá ní wípé ṣé Àbújá, báwo ni ọ̀rọ̀ ọ̀hún tún ṣe tan mọ́ Àbújá débi tí ẹ ti wá lọ ń dínà mọ́ àwọn ẹni ẹlẹ́ni tán rìnrìn àjò? Lóòótọ́ ni wọ́n ní kí kán má gbà kí bàálù kankan kí ó lọ sí ìpínlẹ̀ Imo, àmọ́ ṣé wá yẹ kí wọ́n tó wá ṣe ìfẹ̀hónúhàn tí wọ́n tó dá àwọn ẹni ẹlẹ́ni dúró? Tó àlejò wa lónìí yóò bá wa ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Tó ẹ̀yin náà ẹ ó sì láǹfààní láti fi èròǹgbà yín hàn lórí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ká sáré gbé àlejò wa wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀, Adétán.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Àlejò wa ti wà ní kàlẹ̀, wọ́n ti wà ní sẹpẹ́ fún wa ní ti ìrọ̀lẹ́ òní tí wọ́n bá wa ṣàlàyé lára àwọn ọ̀rọ̀ ta ní ó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àlejò wa fún tòní, àwọn ni arákùnrin agbẹjọ́rò tọ̀. Wọn kì í fẹ́ kí n máa sọ àwọn ìpele tí wọ́n ní ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ní irú àsìkò yìí, ẹ jẹ́ ká sọ díẹ̀ nínú rẹ̀. Tó àwọn ni arákùnrin Olúṣọlá Ògúntìmẹ̀yìn. Ẹ dákun, ẹ bá wa káwọn ará lé.
Ẹ kúrọ̀lẹ́ o, ará lé. Ẹ ṣe dé, ẹ kú dédé òní, ẹ dẹ̀ kú Nàìjíríà wa.
Tó ẹ ṣeun gan ni, ẹ ṣeun tí a pè yín tí ẹ sì wá àkókò láti jẹ́ wa. Thank you so much. So ẹ jẹ́ kí a ṣe ní kíákíá, bẹ̀rẹ̀ láti orí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ wípé àwọn yóò yọ owó ìrànwọ́ lórí iná, wípé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí gbé owó lórí iná yẹn, wípé kì í ṣe ohun tí ó tẹ́ wọn lọ́rùn tàbí tí yóò mú kí ara dẹ àwọn ará ìlú, pé àwọn yóò gbé owó ìrànwọ́ lé lórí. Kí ni èrò yín gan nípa ọ̀rọ̀ náà?
Ok, lálàkọ́kọ́, bí ó ṣe gbogbo orílẹ̀-èdè tó wà ní àgbáyé ló máa ń ṣe subsidy fún àwọn ọmọ orílẹ̀-èdè. Nígbà táwọn náà bá ti gba tax, tó ti gba gbogbo owó, tó ti manage iṣẹ́ wọn gangan ni pé kó manage àwọn èèyàn tó bá dìbò fún wọn.
Tó bá ti gbowó orí.
So tá bá ti dìbò fún wọn tán,
Ìyẹn ni wípé kán wá ìgbáyégbádùn fún gbogbo àwọn tó bá ti dìbò fún wọn.
ìgbà ìgbádùn dìbò fún wọn, kọ́ wọ́n máa provide security according to the constitution.
Ètò ààbò tó dára.
Ètò ààbò tó dára, wọ́n dẹ̀ máa tún welfare of gbogbo wa.
O ẹ o.
So ní àwọn bí for instance Americans subsidize àwọn àgbẹ̀ wọn.
Ìyẹn àwọn àgbẹ̀ wọn, owó orí ìrànwọ́ lórí àwòrán àgbẹ̀ wọ́n ń yọ náà tọ̀.
Ìyẹn àwọn àgbẹ̀ wọn, bẹ́ẹ̀ ni. Àgbẹ̀ wọn, bẹ́ẹ̀ ni. Tó bá ṣe oko wọn, tó bá ṣàgbẹ̀ wọn sìn, ó lè jẹ́ ìjọba lè sọ pé òun máa ra gbogbo ẹ̀, á fún wọn lówó ẹ̀. Tó bá ti fún wọn lówó ẹ̀, àwọn ọmọ á máa bọ́ ṣe máa gbé, ìjọba ló máa gbé lọ sí inú ọjà, sínú store. Owó yẹn á ti reduce. Àwọn tó ṣe àgbẹ̀, tó san, tó ṣe gbogbo, tó náwó, wọ́n á ti rí owó wọn. So àwọn ará ìlú á máa rà ní oye tó tiẹ̀.
Ní owó tó kéré.
So ìjọba ló máa ń ṣe gbogbo èyí tá à ń pè ní tá a mọ̀ sí bíi subsidy ní òyìnbó.
Ẹ o. O.
So lórí ní ti Nàìjíríà náà, ìjọba lẹ́tọ̀ọ́ tó bá tó ti yọ subsidy lórí epo, wọ́n gbọ́dọ̀, kò sí ìjọba náà, wọ́n gbọ́dọ̀ ṣe subsidy kan ìjọba kẹ lórí transportation náà, lórí ọ̀rọ̀ pé à ń rìnà.
À ń rìnà láti ibì kan síbì kan.
Bó ṣe wà ní bí UK ń sìn, transportation wọn òun ó ti dẹ̀ wọ́n lọ́rùn jẹ́ pé o ní láti gbé mọ́tò. Tó bá gbé mọ́tò, wà á ná ju, wà á náwó rẹpẹtẹ tó bá ń gbé mọ́tò lọ sí ibiṣẹ́ lójoojúmọ́. Ṣùgbọ́n wọ́n ti ṣe ọkọ̀
Rírìnà yìí.
rírìnà yẹn in such a way tẹ́ pé wọ́n ti ó cheap láti wọ bus lọ sí ibiṣẹ́ àdẹ́ padà. Ó lè jẹ́ bí £30 ló kàn máa fi rà per month ló máa fi lọ.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá dẹ̀ fẹ́ máa gbé Uber, ó lè jẹ́ £50 ní Uber máa gbé ẹ lọ sí ibiṣẹ́ léde. Tó bá dẹ̀ wò pé o kò ra tíkẹ́ẹ̀tì tó máa gbé ẹ lọ fún odidi oṣù kan ní £30, ṣé kí ló fẹ́ máa fi mọ́tò ṣe?
Fún odidi oṣù kan.
Wàá so bí wọ́n ṣe ń ṣe. So tí ààrẹ wa bóyá lára nǹkan tó yẹ kó ṣe láti mú ayé dẹrùn fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè àti àwọn tó dìbò fún wọn àti àwọn tó dìbò fún wọn ni pé kó manage affairs ìlú, kó irú epo tó wọ́n already.
Ẹ o.
So ọ̀rọ̀ iná ó dáa bó ṣe yẹ kó subsidize ẹ̀, kó yọ owó ìrọ̀rùn lórí ẹ̀.
Owó ìrànwọ́ lórí rẹ̀
Àwọn náà máa fi owó yẹn máa di àwọn tó ń ṣe ọrọ̀ ajé ẹ̀, àwọn bíi Abuja sí AEDC, Abuja Electric Distribution Company, ìjọba á máa fún wọn ní owó tó wà láàrin yẹn, àwọn náà á máa supply owó tó bá kù, wọ́n á fi máa yí mọ́ra wọn bẹ́ẹ̀ yẹn.
ni wọ́n máa fi kún ẹ, bẹ́ẹ̀ ni kára bá lè tù wá. Ẹ o.
Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ̀tọ́ wa ní as ọmọ ìlú, ẹ̀tọ́ wa ní.
Tó.
So tó bá sí ìṣẹ́lẹ̀ kan ṣe subsidy bí ìwà tẹ́ bá wo àwọn nǹkan tí àwọn NLC náà ń jà, wọ́n jà fún pé transport, pé kó máa lo CNG, compressed natural gas.
Bẹ́ẹ̀ ni. Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ fún àwọn ọkọ̀ tó wà tó ń rìn.
So fún àwọn ọkọ̀, so tó bá ra àwọn ọkọ̀ ńláńlá yẹn, àwọn state kan tó bá ń kíyèsí, àwọn state kan bí Ogun State, bí àwọn Adamawa, wọ́n ti ra àwọn ọkọ̀ ńláńlá yẹn. So but nǹkan tó kọ̀ kù ni pé ìjọba ṣẹ̀ṣẹ̀ commission ní CNG production conversion company.
Àwọn tó máa ń yí padà epo sí ti gáàsì.
tó máa ń yí padà láti epo sí Ti gáàsì. So bóyá kó ṣáṣe káàkiri, so tó bá táwọn buses yẹn bá pọ̀, tó bá wà ní ìgboro, ẹ tó ń gbé Gwagwalada tó fẹ́ tó ń ṣiṣẹ́ ní Asokoro, àbẹ tó ń gbé Gwagwalada tó ń ṣiṣẹ́ ní Gwarinpa, pé kò yẹ kó lọ́ ju ₦100 láti Gwagwalada, adẹ̀ tó ₦100 padà.
Bẹ́ẹ̀ ni. Láti Padà.
Ayé ti bẹ̀rẹ̀ sí ń dẹrùn fún àwọn èèyàn. Ẹ̀tọ́ wa ni tó yẹ kí ìjọba ṣe. So tó bá ti bẹ̀rẹ̀ lórí ti hike yìí, nǹkan tí ìgbésẹ̀ tó Tó dára ni.
tó dára ni.
So ó yẹ kó tún ó tún kù tó ti yẹ kó ṣe tún ṣe sí. Kò tí ì dúró lórí
lórí iná nìkan.
Lórí iná nìkan, lórí ọ̀rọ̀ ọkọ̀ transportation.
Ẹ ò ìrìnnà láti
ìrìnnà láàrin ti bìkan sí kan, ó yẹ kó ṣe yẹn náà. In fact, ó yẹ kó ṣe débi ti travel lórí àyàn ń lọ láti bí sí kiri Ìlú bòmí, yẹ kó gbà àwọn bọ́ọ̀sì ńláńlá yẹn tó máa ti ra CNG sínú ẹ̀.
ìlú bòmíì.
CNG ò fi bẹ́ẹ̀ wọ̀n, kò ní wọ́n tó wọ́n máa ṣe wọ́n tó petrol, wọ́n ní bíi 200 and something lọ́n máa rà yẹn. So tó bá ti gbé síta níbẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì fún owó kún, ìlú á dẹrùn fáwọn èèyàn.
Àmọ́ ẹ bá wa ṣàlàyé CNG yìí, ṣé kìí ṣe gáàsì tá a fi ń dáná? Torí ìyẹn náà ti gbénu sókè. Ṣé kìí ṣòun náà ni?
Ìyẹn náà ti gbénu sókè. In fact, àwọn
Ṣé kìí ṣòun náà lẹ ní tán bá dà sí ọkọ̀ yìí pé owó ẹ̀ ò ní
CNG bó ṣe bí wọ́n ṣe ó yàtọ̀ sí ti gas.
Èyí tá a fi ń dáná.
Ẹ yàtọ̀ sí àbúdá, compressed natural gas ni ìyẹn. CNG ó yàtọ̀ sí gas. Gas gangan la fi ń dáná. Ìyẹn yàtọ̀ sí compressed. Eléyìí wọ́n ti compress ẹ̀, so ó ní bó ṣe máa ṣe tẹ́ pé kò ní land cost ẹ̀ ní pump.
Iye ẹ̀ tán máa ń ta sí inú mọ́tò.
Sínú mọ́tò kò gbọ́dọ̀ ju bíi two something. In fact, àwọn labour gan sọ pé kò ní ju ₦100 lọ or kò ju bíi 130 per litre.
Ìyẹn bí a pa lítà kan.
So kò gbọ́dọ̀ ju àwárí rẹ̀ rí pé gbogbo èmi ní shenanigan ní oríṣiríṣi tó fẹ́ ṣe, kò yẹ kó ju bíi 200, 250 lọ. Gẹ́gẹ́ pé ó dẹ̀ yàtọ̀ sí gas per kg tí yẹn ń wọ́n sọ pé yẹn 1,000 plus.
No, ó tẹ̀ ti di 1,200 báyìí.
Ó ti di 1,200.
A sì tún ń bọ̀ lórí ìyẹn, à ń bọ̀ lórí ìyẹn.
So kò gbọ́dọ̀ ju bẹ́ẹ̀ lọ. So ìgbésẹ̀ tó nípa ìyẹn in the right step ni, nítorí ó gbọ́dọ̀ múlù dẹrùn fún àwọn èèyàn. Tí epo bá ti wọ́n, alternative yẹ kó wà.
Bẹ́ẹ̀ni. Tọ́, ẹ jẹ́ kí n mú láti agbọn ibi tí ẹ sọ déhùn wípé ìgbésẹ̀ yìí pé ó jẹ́ ohun tí yóò mú kí ara dẹ àwọn ará ìlú. Àmọ́ àwọn ará ìlú náà ni wọ́n ti wá ń ké gbàjarè wípé supplementary budget, ìyẹn àfikún owó ètò ìṣúná tí wọ́n gbà láìpẹ́ yìí, wípé ó fẹ́ dàbí ẹni pé ìjọba Bọ́lá Ahmed Tinubu wípé kò tiẹ̀ kọbi ara sí àwọn àìní àwọn orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn nǹkan tó nalé kì í ṣe ohun tí à ń bá wọn sọ. Báwo ni ìyẹn náà tó ṣe jẹ́ báyìí?
Ẹ lórí ìyẹn, tẹ bá rí lórí supplementary budget tó ń sọ̀rọ̀ pa pé wọ́n fẹ́ ra yacht.
Wọ́n ti gbé yẹn pàtì, wọ́n ti láwọn ò sọ bẹ́ẹ̀ mọ́ o.
So àwọn ètò míì tó wà nínú budget yẹn, for instance, irú wọ́n dà pọ̀ fowó kún
Àwọn owó oṣù náà wọ́n fowó
owó oṣù. So àwọn yẹn náà, tó bá ti bẹ̀ sí implement ẹ̀, ó yẹ kí ó mú
Ìtẹ̀síwájú, kó dẹ̀ máa ra dẹ àwọn ará ìlú.
Kó dẹ̀ máa ra dẹ àwọn ará ìlú, but wọ́n ti make provision fún. So àwọn nísìnyí wọ́n máa lọ wá owó yẹn lára gbogbo bíi tax. Ẹ bá wo tax oríṣiríṣi lọ sí ń gbà ń sìn, wọ́n ní FCT tún máa bẹ̀rẹ̀ sí gba tax lórí tá a bá ta property. Ìdí máa ta mo fẹ́ ta lé fún yín sìn, wọ́n máa gba tax.
Wọ́n ti ta ibi ilé
So gbogbo tax yẹn lọ́ máa gbà, lọ́ máa fi make sure pé wọ́n máa fi fund budget yẹn.
tax tán bá ti gbà.
Ẹ jẹ́ ká fún wọn ní ìgbà díẹ̀, ká wo bí gbogbo bó ṣe fẹ́ náwó yẹn sí. So the nǹkan tí àwọn aráàlú gbọ́dọ̀ máa ṣe ni pé a gbọ́dọ̀ máa interrogate wọn.
Ká máa bi wọ́n léèrè.
Ká máa bi wọ́n léèrè for supplementary budget yìí, èló lẹ fi sí education, èló lẹ fi sí
Kò tí kò ètò ẹ̀kọ́, kò sétò ẹ̀kọ́ nínú gbogbo supplementary budget.
nínú budget, Èló lẹ fi sí student loan?
Ẹ o.
Student loan wà ń bẹ̀.
Ètò ọ̀gbìn náà, bẹ́ẹ̀ ni, student loan wà ń bẹ̀. Ètò ọ̀gbìn, èló lẹ fi sí?
Student loan yẹn, àwọn mélòó ló ti benefit? Báwo ni ẹ kọ́ fún wa ní FOI yẹn, ẹ lè apply láti mọ bí ìjọba ṣe ń náwó.
Bó ṣe náwó. Ṣé gbogbo aráàlú náà ló láǹfààní sí yẹn?
Èmi náà lè apply. Gbogbo aráàlú ló láǹfààní láti apply.
Níbo wá nìkan ti lọ? Ṣé ilé àwọn ilé ẹjọ́ ni wọ́n ti lọ gba ìwé òun ni?
Information Ń ṣe ilé ẹjọ́, ẹ náà pé Ministry of Information lèèyàn máa write, èèyàn akọ́ kọ̀wé sí wọn pé mo fẹ́ mọ báyìí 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 bí wọ́n bá ṣe náwó náwó, ẹ̀tọ́ wọn ni, ó ti wà ní òfin pé wọ́n gbọ́dọ̀ dá wa lóhùn, wọ́n gbọ́dọ̀ dá àwọn aráàlú lóhùn.
Pé mo fẹ́ wo bíjọba ṣe náwó o. Ẹ̀yin ará iléeṣẹ́ gbọ́ yìí tí mo tún gbọ́ yìí, bí ẹ ṣe ń gbọ́ lèmi náà ṣe ń gbọ́. Wọ́n ní aláǹfààní láti béèrè lọ́wọ́ ìjọba pé báwo lẹ ṣe ná owó yín.
Bíjọba ṣe ń náwó.
Kódà wọ́n ní wọ́n tún tẹ̀ sínú ìwé jáde fún yín báyìí pé ó rèé o, bá ṣe náwó rèé.
Bẹ́ẹ̀ ni, ìjọ láìpẹ́ ìgbà tí wọ́n tún gbọ́, wọ́n sọ pé wọ́n ní scorecard máa wà fún performance. Irú bí ṣe wọ́n ní ọ̀nà wa ń sìn àti iná tó ń ṣe gbogbo ẹ̀, at least within the next 3 months, àti ibùdó ọ̀rọ̀ àti ọ̀rọ̀ epo náà, ibùdó ìfòpọ̀ tó sọ pé wọ́n máa ṣe by December.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ibùdó ìfọpo. Bẹ́ẹ̀ ni, a sì tún ń bọ̀ lórí yẹn náà torí nípa tí ẹ fẹ́ sọ lẹ́ni tiẹ̀ ó lọ fà gan.
So gbogbo ẹ̀ náà, December yẹn sìn, tó bá ti December, ó yẹ ká bẹ̀rẹ̀ sí ń béèrè ibo ló dé, ṣé ó dẹ̀ ti ń ṣiṣẹ́?
Níbo la bá dé?
Tó bá ti ṣiṣẹ́, kí ló tó ṣe ṣiṣẹ́?
Àmọ́ ibùdó ìfọpo, bí akíntẹ̀ kọ́kọ́ já láti bẹ̀rù, ibùdó ìfọpo Dangote tán tí wọ́n ti sun tó ẹ̀ẹ̀mejì lọ́dún ìbáyìí pọ́n ní yóò ṣiṣẹ́, yóò ṣiṣẹ́, àmọ́ títí dìsìn yìí àti rí nǹkan kan. Ṣé ká kúkú gbọ́kàn kúrò ní àbí kí ni ìtẹ̀síwájú tó wà lórí ọ̀rọ̀ náà gan?
Oríṣi ìjọba tiẹ̀ tún ṣàkíyèsí tá à ń gbọ́ recently ni pé wọ́n ní wọ́n rí crude láti supply wọn lákọ́ bá lè refine.
Crude oil. Ẹ o. Bẹ́ẹ̀ni.
Èmi feel personally pé excuse nìyẹn. Pé
Torí ní September, níbi 30 ọjọ́ ní oṣù kẹsàn-án ni agbẹnusọ wọn sọ pé àwọn ti ń gẹ̀ẹ́tì crude ọ̀hún. Báwo ló tún ṣe wá di pé ẹ̀rí crude tọ̀?
in fact, ẹ commission ẹ̀ gan pé ẹ commission ẹ̀ pé ó máa bẹ̀rẹ̀ sí ẹ̀dẹ̀ dá August lọ kọ́kọ́ dá tẹ̀bá náà tí ń gbà tá kọ́kọ́ sọ̀rọ̀ yẹn kọ́kọ́ tún dá October.
Bẹ́ẹ̀ni, kẹ́tù tó dá October.
So gbogbo pé wọ́n rí crude, ọkọ̀ sọ pé àwọn tí kò ń gba crude, later wọ́n sọ pé àwọn ò rí crude, but gbogbo ẹ̀ náà ti private kìíní nìyẹn. So mélòó la lè fi mú private aládàáni? But tó jẹ́ ti àwa aráàlú ní ti àwọn Port Harcourt refinery, ìyàwó yẹn la lè tí Dangote bá bẹ̀rẹ̀, àdúpẹ́ pé ó bẹ̀rẹ̀.
Tọ́.
Private ni á rà, á dẹ̀ tún tà fún wa.
Bẹ́ẹ̀ni, wọ́n á tún ta ní
Ṣùgbọ́n àwọn títí refinery tí ó tó jẹ́ ti gbogbo ìjọba, ìjọba kẹrẹ̀, àwọn aráàlú náà ló ń pè ní ìjọba tó ráwọn àá fi wọ́n síbẹ̀, a yàn wọ́n síbẹ̀ láti ṣojú gbogbo àwọn kíni.
tìjọba láti ṣojú àwọn aráàlú.
So títí ìyẹn gángan ló yẹ ká kára mọ́, ká dẹ̀ má fi wọ́n lọ́rùn lẹ́pẹ́. December lẹ sọ pé ó dẹ̀ gbọ́dọ̀ mínísítà tó jẹ́ mínísítà state fún ọ̀rọ̀ epo, ó yẹ kó bẹ̀rẹ̀ sí bí lọ́wọ́ ẹ̀.
O.
Tó bá jẹ́ kó tí ibùdó yẹn bá tí ibùdó epo fọpẹ́ yẹn tó bá ready ní December yẹn, bóyá kó sack ẹ̀, bóyá kó review ẹ̀, bóyá kó bẹ́ẹ̀ lómi sí tó lè ṣe gbogbo ẹ̀hẹ́n ló yẹ ká bẹ̀rẹ̀ sí interrogate.
Ibùdó ìfọpo ọ̀hún tí ó bá December tẹ́ ẹ sọ o. Tọ́. Ẹ ṣeun gan ni fún ìlanilọ́yẹ̀ tí ẹ tún fún wa. Mo lérò pé bí mo ṣe kẹ́kọ̀ọ́ kan sí ilẹ̀ iná ṣe kọ́ kan náà sí lónìí. Tó ẹ jẹ́ kí á tẹ̀wájú sí àgbọ̀n CBN, ìyẹn ilé ìfowópamọ́ àpapọ̀ tán ní a ṣì lè láǹfààní láti máa lo owó ti tẹ́lẹ̀, owó àtijọ́ àti owó tuntun tó ń pèsè báyìí. Ọ̀rọ̀ kan wà tí wọ́n máa ń sọ wípé tí àdínkù tí ò bá dé bá nǹkan ti tẹ́lẹ̀, kò nílò láti wípé a ṣe nǹkan tuntun. Kí ni ẹ rò pé ó jẹ́ àdínkù tàbí àbùkù tó wà nínú owó ti tẹ́lẹ̀ tí wọ́n fi gbé owó tuntun jáde?
Alákọ̀ọ́kọ́ náà, from information tí a mọ̀ kó tó di pé ìjọba
Buhari tó kọjá lọ
tó kásẹ̀ ńlẹ̀ tó kọjá lọ, ni pé owó tó print, owó tó gbé jáde yẹn, pé kò tiẹ̀ tó owó tó yẹ kí tó máa lè ká gbogbo ọ̀rọ̀ ní, kò tó owó ta lè ná tó wà tó kó síta ta lè ná, owó yẹn ò tó.
gbé jáde pé kò tó owó tí a lè ná.
Tẹ́bá nǹkan tó ṣe di pé tá bá lọ sí bank nígbà yẹn, ẹ lè sọ pé lọ sí bank nígbà yẹn, ẹ fẹ́ tẹ owó jáde, ẹ wọ́n máa kó gbogbo ní naira note, ẹ máa rí pé wọ́n máa mix ẹ̀. So owó yẹn ò tiẹ̀ tí ìfẹ́ kan tó. Then gbogbo owó question yẹn náà lè ka yìí máa béèrè, because wọ́n yẹ mark owó for print kìíní yẹn ni. CBN sọ pé báyìí báyìí, wọ́n dárúkọ iye yẹn pé òun táwọn máa fi print owó táwọn máa lò nìyẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n fi kówó mi jáde bẹ́ẹ̀.
So wọ́n ti print ẹ̀ tó ti pé, ta ló gbé print yẹn fún? Then èlò lọ print? Gbogbo yẹn tó máa ṣe pé bí wọ́n tún padà yí wọ́n padà yí kíní yẹn pé kí wọ́n máa bẹ̀rẹ̀ sí lo owó àtijọ́, sorry, owó old naira àti new one.
Owó ẹ̀ tẹ́lẹ̀.
Tó máa ṣe bẹ́ẹ̀, crisis máa wà, because owó tó print, the truth of the matter is pé kò tó.
Ṣé ká sọ pé owó náà kò tí ì circulate tó náà tún ṣe wá sún ọjọ́ lílò rẹ̀ síwájú ní báyìí?
Bẹ́ẹ̀ni, kò tí owó tó wà, owó tó ti print fún ní owó tuntun yẹn kò tó láti circulate at all.
Ẹ kí ló dé táwa kúkú tẹ̀ wájú pẹ̀lú ìta ń lò tẹ́lẹ̀, bí a kan kú máa lo aró tá ń lò tẹ́lẹ̀, ká mọ̀ pé owó kan là ń lò ó.
Ẹbí àtúwò wọn lọ ṣe sọ di pé side by side, ẹ máa lo owó tuntun, ẹ̀hẹ́n, méjì, ẹ máa ná owó tuntun, kẹ̀sẹ̀ máa ná owó títí bí yẹn náà papọ̀.
Méjèèjì.
Bí a tó bá ti ṣègbà, tó bá ti tó gbà díẹ̀, wàá ṣe tún tó bá ti bẹ̀ sí tún print Àwọn owó tuntun yẹn, wọ́n á máa yọ ìyẹn.
àwọn owó tuntun.
But tèmi, fún àpẹẹrẹ, tèmi notice, mo rí pé tẹ bá lọ withdraw owó ATM lẹ́nìí, èyí tó máa pọ̀ jù ní, tẹ bá withdraw 10,000, èyí tó máa pọ̀ jù ní owó yẹn ní old note.
Ìyẹn owó ti tẹ́lẹ̀.
Ìyẹn owó ti tẹ́lẹ̀. Mo mọ̀ bẹ́ẹ̀ náà ti observe ẹ̀, òun ló máa pọ̀. So the implication is that owó ti tuntun yẹn ò tí print, ìtọ́ print tó tẹ̀ jáde ò tó.
Tó ẹ ṣeun.
So méjì gbọ́dọ̀ yìí máa lọ side by side until tí ó bá tó.
Lẹ́gbẹ̀ẹ́gbẹ́.
Bí wọ́n ṣe ń ṣe náà ní káàkiri tó Saudi Arabia náà change owó wọn náà láìpẹ́ yìí, but kó tó wọ̀ tí ì sọ pé wọn ò ní lo ti tẹ́lẹ̀ mọ́, owó méjì sì máa lọ kó tó di gbọ́ bẹ́ẹ̀ sí fà kúrò ní àárín àárín ìlú.
Lo ti tẹ́lẹ̀ mọ́ o. Àárín ìlú.
So bó ṣe wà nínú England náà change tiwọn pé Prince Charles ló wà bẹ́ẹ̀ sìn from Queen.
Bẹ́ẹ̀ni.
So wọ́n ṣe coins yẹn recently.
O.
So but wọ́n ṣì ná títí Queen. So kò ń ṣe nǹkan tó yẹ pé
Èèyàn lè dédé pẹnu ẹ̀dá lẹ́ẹ̀kan náà pé tọ́ àlọ́ lè mọ́ o.
lọ́dọọdọ nǹkan táwọn èèyàn ṣe tó ṣe ní àwọn aráàlú lára nígbà tí ìjọba fẹ́ ṣe, nígbà ọ̀rọ̀ ìgbà tí Buhari ní kásẹ̀lẹ̀ nígbà kò tó ṣe ní àwọn aráàlú lára tó fẹ́ cause crisis, táwọn báǹkì tó ń dúró, tó ń ti báǹkì Zenith Bank, tó ń ṣe gbogbo ẹ̀ torí owó yẹn ò tó ní circulation.
Owó.
Tó wà lẹ́ ti tó ẹ̀ á ní ìdòwò, ẹ fẹ́ náwó, ẹ̀ nílò owó, àwọn èèyàn ń tò sí bank, wọ́n rówó gbà torí kò sówó yẹn ò tó. So ọyìn ìgbọ́dọ̀ ìmọ̀ kọ́kọ́ máa ná side by side. So tí ìjọba CBN tó bá decide pé ká máa lo owó yẹn kọ́ yìí, tó bá extend it, I think it's a step in the right direction pending the time ó jẹ́ ohun tó dáa pending the time tí wọ́n á fi tẹ púpọ̀ tó máa lè tó, wọ́n á dẹ̀ tó máa kó ìtó tó ti tẹ́lẹ̀ yẹn, wọ́n á máa kó kúrò láàrin ìlú.
Ìyẹn ó jẹ́ ohun tó dáa bí? Tọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ yàn láàyò, kí ni ẹ rò pé ó jẹ́ àkóbá tí ó lè jẹ́ fún àwọn ará ìlú láti máa gbé ohun tí wọn ò gbé jáde? Bí ẹ kàn sáré gbọ́n bìkan pé wọ́n ní wọ́n ti ní ká má lò mọ́, ẹ kàn gbọ́ fìrí ni o, ẹ ti sáré yí padà lọ́dọ̀ tí ẹ ti bẹ̀ sí dá àwọn ará ìlú sí làásìgbò. Ẹlòmíì wà tó jẹ́ wípé òkè ká tẹ̀ fi ọ̀rọ̀ à ń ta gáàsì ká fi ṣe àpẹẹrẹ. Mo lọ ibi tó ti ń ta gáàsì lọ́jọ́ wò, gbà kí n tó lọ kí n tó dé, ó sọ fún mi pé gáàsì 1,100 lójú mi ń bẹ̀. Ó dẹ̀ gba ìpè ẹnìkan, ẹni yẹn sọ fún pé ó mà ti di 1,200 lójú mi. Olóògbé sọ pé àǹtí kì í ṣe 1,100 máa 1,200. Ẹ dákun, kí ni ẹ rò pé kí ni àwọn àkóbá tí àwọn ọ̀rọ̀ tí a kàn máa ń he gbọ́ tó dẹ̀ máa ń rìn káàkiri àwọn ará ìlú, àwọn àkóbá wo lẹ rò pé ó ń ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà gan?
Ó ń ṣe àkóbá púpọ̀ púpọ̀ lọ́pọ̀lọpọ̀, torí ara àwọn nǹkan tí ó yẹ kí ìjọba máa ṣe, number one ni price stability. Ó yẹ kí price stability wà.
Fún gbogbo ọjà.
Bẹ́ẹ̀ sì sọ pé ẹ lọ sọ́jà yẹn pé láàrin ìṣẹ́jú kan ó jẹ́ 1,001, ìṣẹ́jú kejì ó ti di 1,002.
1,200.
Kò yẹ kí ó máa rí bẹ́ẹ̀ rárá. Iṣẹ́ ó yẹ kí ìjọba tún sún ṣòkòtò wọn láti lè make sure pé wọ́n ó ní nǹkan tó ń pè ní market, ó ní nǹkan tó wọ́n láwọn ìlú yẹn tẹ́ pé wọ́n máa fix price. Mo gbọ́ tí CBN governor sọ pé àwọn máa ṣiṣẹ́ lórí ẹ̀ recently, lórí owó kí iye ọrọ̀ ajá pé kó lè stable, kí price bá máa wà.
Ẹ o, lórí iye owó àwọn ọjà wa kó lè dúró, kó lè stable. O.
Price yẹn gbọ́dọ̀ last for a while kó tó di pé ó sọ̀rọ̀ á change.
Kó tó yí padà.
Tó bá tiẹ̀ máa yí padà yẹn gan, there will be an announcement, wọ́n máa kéde, wọ́n máa kéde pé báyìí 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 ló ṣẹlẹ̀, ah, ó máa wálẹ̀ ọ̀ àbí ó máa lọ sókè.
Bó ṣe yẹ kó ṣe rí abẹ́yìn aráàlú, bó ṣe yẹ kó ṣe rí nìyẹn.
So bó ṣe yẹ kó rí nìyẹn.
Á dẹ̀ jẹ́ ohun tí wọ́n á kéde káàkiri gbogbo ìlú pé tọ̀ fẹ́ yí eléyìí padà o.
Á dẹ̀ jẹ́ so gbogbo àwọn agent, gbogbo àwọn agency ìjọba, bí abẹ́rẹ́ Ministry of Information, Bí abiru àwọn responsibility wọn nìyẹn láti make sure pé they continue to sensitize wọ́n wọ́n lọ Iye bẹ́ẹ̀ sọ fáwọn èèyàn ní òrèkóòrè pé báyìí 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 ni o.
Wọ́n bẹ̀rẹ̀ sí fáwọn èèyàn.
So ó yẹ kíjọba túbọ̀ fi kún iṣẹ́ wọn ní ọ̀nà yẹn, ní ọ̀nà yẹn tó otherwise ó máa cause unnecessary inflation, crisis àti gbogbo ẹ̀ ní.
Àgbọn yẹn.
Then àwọn èèyàn míì kẹ̀lẹ́ wọ́n máa take undue advantage.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì arajà yẹn ní bí ₦800, á fẹ́ tà ní bí 1,000, bàbá tó bá ń mọ̀ pé
Èmi tiẹ̀ sọ fún ọlọ́jà yẹn lọ́jọ́ yẹn, mo ní àà àtọ́báyà máa sọ pé àwa ìjọba, ìjọba ni o, ìjọba ni kinní kan, ṣé ìjọba tún lè lé ọjà tó yẹ pé bí 600 lẹ́ra lẹ ti bẹ̀rẹ̀ sí gbé sí.
ọjà tẹ́ rà ní lẹ́ra.
Mo tiẹ̀ fẹ́ kí ni kí lẹ rò pé ó jẹ́ kí gbogbo ohun tó bá ti gbẹnu sókè lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn agbọn àwọn ọlọ́jà o, tí ó pé wọn kì í fẹ́ kó wálẹ̀ rárá?
Everybody á máa speculate. In fact, ó wà worrisome gan, because tẹ́ bá lọ sí ọjà lénìí, bí a Golden Morn tó ń tà ní 2,500, tẹ́ máa fi lọ, tó máa fi di ọjọ́ kejì, ó máa ti ṣe Àwọn èèyàn wa náà, ó yẹ kí bí patriotism ni màá fẹ́ pè pé àwọn èèyàn wa náà really wà patriotic.
Ó ti di 3,000.
Wọ àwọn èèyàn púpọ̀ Wọ àṣọlódodo síra wa, àtúnṣe olódodo sí ìlú wa náà.
Àṣọlódodo síra wa. Síjọba gan lápapọ̀.
Síjọba lápapọ̀ wa, trust ìjọba. Then àwa gan wa àṣọlódodo síra wa.
Àwa ń pakúṣòro.
Everybody fẹ́ smart ẹnìkejì, everybody fẹ́ take advantage, everybody fẹ́ profit from any circumstances or any situation.
Angle.
So nǹkan tó fà á nìyẹn. So ìjọba náà ló máa ní láti máa fi kíní máa lọ àwọn èèyàn pé ẹ change ìwà yín, ẹ change ètò yín, ẹ má máa tí everybody máa fẹ́ seek advantage, ó máa cause kíní yẹn náà ni, ó máa cause irú nǹkan báyìí náà ni, because tẹ bá wà patriotic sí ìlú yín, ẹ ní tẹ bá wà nǹkan ní 600, ẹ mọ̀ pé ₦200 gain ti tó yín lórí quantity ẹ fẹ́ tà. Tó bá di pé bí èèyàn fẹ́ wà rà ọ̀bẹ ń gbọ́ pé price ẹ tẹ kọ́kọ́ tà yẹn kúrò mẹ́ẹ̀, tẹ bá lọ sọ́jà, tẹ bá bá ní ẹ̀yin náà wá gbé sí one two, nǹkan tó bá ti rà lẹ́ máa tà.
nǹkan tẹ bá wá tà lẹ, nǹkan tẹ bá rà lẹ máa tà.
But àwọn èèyàn wa ò ní ṣe bẹ́ẹ̀. Ìfẹ́ Ara ẹni nìkan.
ara ẹni nìkan. O.
So àwa náà pẹ̀lú bá ṣe ń complain nípa ìjọba, ó yẹ káwa náà bára wa, ó yẹ ká wò Ká bára wa sọ̀rọ̀, because tí a bá ń continue bẹ́ẹ̀, tí èmi bá seek advantage fúnra mi, tí ìwọ náà bá seek advantage fúnra ẹ̀, at the end of the day, kò sẹ́ni tó máa benefit níbẹ̀.
Ká bára wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀, ara wa dẹ̀ la pa lára.
Ara wa dẹ̀ la Pa lára.
Bẹ́ẹ̀ ni, ìjọba kọ́ ló máa bọ́lẹ̀ wá.
Ìjọba kọ́ ló máa bọ́lẹ̀ ẹ̀hẹ́n, àwa là ń para. So àwa èèyàn náà tajà aráàlú, ó yẹ ká bẹ̀rẹ̀ sí yí ìwà wa padà. Bá ṣe ṣe ní ọ̀nà ni ó máa reflect, ó máa fi dé òkè. Táwa náà bá ṣe ṣera wa ló máa fi dókè, but tá a bá ń ṣera wa, bá ṣe ń ṣera wa, tí everybody ń do seek advantage fúnra rẹ̀, kò lè pay anybody.
Anybody.
Àwọn òkè náà dẹ̀ máa rí pé òkè Àwọn náà máa ṣe the same thing.
Ó tẹ́ wọn lọ́rùn.
So ó yẹ kí àwọn aráàlú náà ká ní ìyípadà lórí ní abala yẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun fún àwọn àlàyé tí ẹ fi léde. Ẹ̀yin ará lé, mo lérò wípé ẹ ti rí ohun kan tàbí méjì mú nínú ohun tí àlejò wa lónìí tí wọ́n ti sọ. Ẹ ká tó tẹ̀wájú, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ká sáré ṣe wáìnì mu. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tí bá ṣe ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó, pẹ̀lú Privé Kọ́ládé àti àlejò wa fún tòní, arákùnrin Olúṣọlá Ògúntìmẹ́yìn. Tó aago ìpèwọlé wa ó ti ṣí sílẹ̀ báyìí, tẹ́yìn náà wò láǹfààní láti pè wá láti fi èròǹgbà yín hàn tàbí tó bá ní ìbéèrè tí ẹ ní lọ́wọ́ àlejò wa. Ẹ dákun, ní gbogbo ìgbà tí ẹ bá ti ń pè wá, ẹ rí dájú wípé ẹ dárúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ ta kété sí ẹ̀rọ móhùnmáwòrán yín, ìyẹn ni pé kẹ́ ẹ sún sẹ́yìn pátápátá ní gbogbo ìgbà tí ẹ bá ti ń pè wá. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ẹ má ṣe sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹnikẹ́ni lórí ètò Ó ń gbóná fẹlifẹli. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí. Àlejò wa, ẹ kú ìjókòó. Ẹ jẹ́ kí a mú ní agbọn ìpínlẹ̀ Imo báyìí. Ìpínlẹ̀ Imo ni wọ́n ti fẹ́ ṣe, ẹ mọ̀ pé wọ́n fẹ́ ṣe ètò ìdìbò láìpẹ́ yìí. Àmọ́ níbi ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn, bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ni ọ̀rọ̀ Joe Ajaero tí wọ́n lọ ṣe ìfẹ̀hónúhàn lórí bí ìjọba ìpínlẹ̀ náà bí wọ́n ti san owó oṣù Tí wọ́n sì fi Joe sínú sáàárín àwọn ọlọ́pàá tó di pé ojú wú jáde, ẹ mọ ọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ní Joe Ajaero fi kéde wípé ìyanṣẹ́lódì yóò wà káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí gan, tó ti bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Imo, tó bẹ́ẹ̀ gẹ́ tí wọn ò níná láti bí ọjọ́ bíi 9, àti lónìí yìí ní pàápàá jùlọ ní olúùlú ilẹ̀ wa níbí báyìí ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe, tí àwọn olùfẹ̀hónúhàn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC tí wọ́n lọ kún iwájú ibẹ̀ bámbám wípé tọ̀ à ń ṣèfẹ̀hónúhàn báyìí báyìí o, èèyàn ànígbà kí ẹnìkan ní wọlé tàbí kí mọ́tò jáde tàbí ohunkóhun. Ẹ dákun, kí ni ẹ lè pè sí ọ̀rọ̀ yìí gan?
Ok, so àkọ́kọ́ ni pé tí NLC bá máa strike, ó yẹ kó fún aráàlú ní adequate notice wípé ṣáájú
Kan ti sọ ṣáájú pé àwọn ó ṣe ìfẹ́.
Ara àwọn nǹkan tó kọ́ tó sọ ni pé àwọn fẹ́ protest nǹkan tó ṣẹlẹ̀ ọ̀gbẹ́ni Joe, ààrẹ Joe Ajaero.
nǹkan tó ṣẹlẹ̀ sí ààrẹ wọn nípínlẹ̀
So tí wáyé pé wọ́n fẹ́ protest ẹ̀ ni lórí nǹkan tó ṣẹlẹ̀ ní Imo, wọ́n dẹ̀ tó wá sọ wípé àwọn máa ground airport ní Imo, àwọn dẹ̀ tún máa make sure pé kò àwọn electricity, àwọn workers wọn wọ́n down tools, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́.
àwọn òṣìṣẹ́ wọn, wọn ò ṣiṣẹ́.
So but wọ́n wá dà pé wọ́n tún wá sọ náà wípé àwọn á fún ìjọba ní notice pé àwọn tún máa ṣe national strike láti rí pé ó jẹ́ ó pe àkíyèsí ìjọba sí sí ohun tó ṣẹlẹ̀, sí ìjọba lè take action.
strike sí ohun tó ṣẹlẹ̀ ọ̀hún.
So tẹ bá dẹ̀ fetí sílẹ̀, ẹ rí i pé ìjọba lára àwọn demands wọn pé táwọn tíjọba ò bá ṣe ọ̀tí wọn ò bá ṣẹlẹ̀, àwọn máa fi lọ ní strike ẹni pé kí wọ́n yọ ọ̀gá ọlọ́pàá tó wà ní nípínlẹ̀ Imo gbàtí kíní yẹn ṣẹlẹ̀ pé bí a ó lọ́wọ́ sí i.
Tó wà nípínlẹ̀ Imo.
So IGP, inspector, ọ̀gá ọlọ́pàá pátápátá tó jẹ́ torílẹ̀-èdè pátápátá, ó yọ ọlọ́pàá tó jẹ́ kọmíṣánná ìpínlẹ̀ náà, ó gbé kúrò ńbẹ̀.
Ọ̀gá ọlọ́pàá, ìpínlẹ̀ náà.
Wọ́n ti gbẹ́ lómi síbẹ̀ báyìí. So olùkọ́ lára àwọn demand wọn nìyẹn, wọ́n ti dáhùn sí. Àmọ́ àárọ̀ yìí nígbà tí èmi náà lọ sí ọ̀nà airport, mo fẹ́ lọ ṣe nǹkan lọ́nà airport, mo fẹ́ lọ sí court tó wà ní inú airport, mo rí pé kò sẹ́ni tó lè wọlé. Àwọn ẹlòmíì kẹ̀lẹ́ wọ́n máa fẹ́ travel lọ sí ibi Akọ̀dédé rí pé labour ti so di alákọ̀ọ́kọ́ ni pé ṣé labour fún àwọn èèyàn ní notice pé báyìí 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 làwọn máa short kìíní?
Bẹ́ẹ̀ ni, lọ sí ìlú bòmíì. Kò tẹ̀ yé àwọn èèyàn, torí pé àwọn èèyàn gan tún béèrè pé báwo ló ṣe kan ti Àbújá tó dé pé ẹ lọ dínà mọ́ àwọn arìnrìn-àjò.
Tó bá tiẹ̀ máa ṣe lórí nǹkan tó ń jàdù ni pé wọ́n lu Ààrẹ wọn, ọ̀gbẹ́ni Joe Ajaero.
ààrẹ wọn.
Ẹ ok, ẹ fẹ́ protest, sọ bí kẹ́ má protest, labour union ní ẹ̀yin lẹ́ ń darí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, àmọ́ ẹ fún àwọn èèyàn ní notice láti àwọn káwọn èèyàn lè make alternative kìíní.
Ọ̀nà míì.
Ẹlòmíì tó fẹ́ travel á tètè sún sọ́jọ́ míì.
á tètè sún sí ọjọ́ míì.
Ẹlòmíì fẹ́ travel ní ó ti lá appointment ní ìlú òyìnbó káàkiri àgbáyé, ó kọ̀ déédéé fẹ́ máa lọ, akọ̀rí pé òun ò lè lọ mọ́ lọ́jọ́ yẹn.
Ẹ mẹ́nu bà lẹ́ẹ̀kan wípé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wípé ó yẹ kí wọ́n máa sọ ọjọ́ tí wọ́n bá máa kàn ti sọ sí ṣáájú kó tó di pé wọ́n á ṣe ohunkóhun. Ẹ dákun, ẹ jẹ́ kí a gba ìpè yìí. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o. Tọ́, ẹ ṣeun. Ẹni ó yẹ kán ti máa sọ ṣáájú kó tó di pé wọ́n sọ, wọ́n ṣe, wọ́n gbé ìgbésẹ̀ kankan. Ṣé mo wípé wọ́n ti sọ àwọn ìfẹ́ àwọn ìyanṣẹ́lódì bíi méjì kan ṣáájú ní ọdún yìí báyìí tán ní àwọn ó ṣe o, ṣùgbọ́n kí la padà rí lẹ́yìn rẹ̀? Kò sí nǹkan kan tí ó padà tẹ̀yìn ẹ̀ tó jẹ́ pé wọn ò lọ, wọn ò sí, àwọn èèyàn wọn ò mú wọn serious mọ́, wọ́n wò pé àwọn ilé dàbí wọ́n ń ṣeré ni. Ẹlòmíì gan tún wò pé òṣèlú lásán ni wọ́n ń ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ wọn yẹn. Ǹjẹ́ wá lérò pé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lápapọ̀ báyìí àwọn náà wọ́n ń kẹ́fín àbí tí wọ́n tiẹ̀ ń kọwọ́ bọ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ tẹ́ bá wo gbogbo ọ̀rọ̀ tí Imo yẹn, àwọn èèyàn ń béèrè wípé number one, kò ń ṣe ilẹ̀ Imo nìkan ló ti ń jẹ àwọn òṣìṣẹ́ lówó.
Àwọn òṣìṣẹ́ lówó, bẹ́ẹ̀ ni.
Wọ́n ń jẹ àwọn òṣìṣẹ́ lówó ní ilẹ̀ Kogi. Kogi náà máa ṣe election.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń jẹ àwọn òṣìṣẹ́ lówó ní Benue State. Benue ò ṣe election, ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ wọn ò tí ì sanwó wọn fún bíi oṣù bíi 13 kan, pẹ̀lú information tá à ń gbọ́ ní Benue.
Bẹ́ẹ̀ ni.
Ní Zamfara bákan náà ni wọ́n ń jẹ àwọn òṣìṣẹ́ ní ọdún kan gan tó bá tún jù bẹ́ẹ̀ lọ. Ní àwọn ìpínlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà wọ́n jẹ.
Àwọn ìpínlẹ̀.
So kí wá ní títí Imo ṣe wá jẹ́ priority one?
Imo.
Àwọn èèyàn béèrè wípé alákọ̀ọ́kọ́ ni pé ṣé toró jẹ́ ó jẹ́ òun tó wá láti ilẹ̀ Imo?
Ó wá ẹ̀kínní, ó wá láti ìpínlẹ̀ Imo. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ó ti jẹ àwọn òṣìṣẹ́ níbi oṣù 20, ìyẹn 20 months.
Ìyẹn gọ́vnà.
Ẹ o, wọ́n ní àwọn pé àwọn òṣìṣẹ́ kan tún sì tún wà tó jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ náà sọ wípé wọ́n ń ṣe ghost worker yìí, pé àwọn òṣìṣẹ́ tí wọ́n rí tí wọ́n dẹ̀ ń sanwó oṣù fún. Wọ́n ní àwọn kan wà tó jẹ́ pé àwọn tó yẹ kó tó máa gbowó gratuity wọn gan, wípé wọ́n ò san. Oríṣiríṣi ohun náà kà sí wọn lẹ́sẹ̀ nípínlẹ̀ Imo ọ̀hún.
And so argument ìjọba ìpínlẹ̀ Imo nìyẹn, ìjọba ìpínlẹ̀ Imo tí gómìnà wọn jẹ́ Hope Uzodinma, ni wípé gbogbo àwọn tí àwọn Ajaero ń sọ pé òun ò jẹ ní wọ́n jẹ lówó yẹn, pé ghost workers ni wọ́n, pé wọ́n ò sí ní kinní.
Uzodinma. Wọ́n jẹ lówó.
Àwọn dẹ̀ ti ṣe ìwádìí wọn, àwọn rí pé wọ́n ò ṣe kinní, ṣùgbọ́n Ajaero ń sọ pé kò rí bẹ́ẹ̀, pé àwọn worker yẹn wọ́n exist, wọ́n lọ bí iṣẹ́. So láàrin yẹn, ó yẹ kí àti ìmọ̀ ẹni tó ń sọ òótọ́. Ṣùgbọ́n mo rántí wípé kó tó di pé àjẹgbàtẹ́jìrò fún wọn notice pé òun máa shut down Imo, àwọn stakeholders bí àwọn CAN àtàwọn labour, in fact faction àwọn workers tó jẹ́ labour ní ilẹ̀ Imo sọ pé kò need, bí tó bá tiẹ̀ máa di pé wọ́n fẹ́ protest, wọ́n fẹ́ shut down Imo, bí a kò sọ di after election. Báyìí tó ṣe jẹ́ pé nígbà kó tó di pé wọ́n fẹ́ ṣe election ní Saturday, ìyẹn ọ̀túnla yìí, ni mo fẹ́ sọ pé ó fẹ́ lọ ṣe protest. Kogi náà wà ń bẹ̀, Bayelsa wà ń bẹ̀, ó ṣe lọ ṣe gbogbo bẹ̀yẹn. So àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ti ń read the politics sínú kínní.
Sí Kódà nínú ọ̀rọ̀ ń gan ni Joe Ajaero ni wọ́n ti ń sọ wípé ṣèbí òun àti ẹni tó fẹ́ díje dupò ẹgbẹ́ òṣèlú ṣe SDP ni, wípé wọ́n pé ọ̀rẹ́ ni wọ́n, pé ṣé ó wá yẹ kí tó bá jẹ́ pé ọ̀rẹ́ ni wọ́n ṣe máa ń ṣeré, wọ́n tẹ̀ ṣe jọ ń dẹ̀wẹ́kẹ̀ tán jọ ń bára wọn rẹ́rìn wọ̀nyí, pé ṣé ó yẹ kó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ náà, àbí wọ́n kàn tiẹ̀ ọ̀rọ̀ politics náà ni o, wípé àbí wọ́n tiẹ̀ wọ́n ń kàjó, wọ́n ń bóbò àwọn ará lé ni.
Ẹ táwọn èèyàn bá ń wo, táwọn èèyàn bá ń ní suspicion wípé politics wà ń bẹ̀, they will not be far from the truth, because number one, election máa jẹ́ ọ̀túnla, ọ̀sẹ̀ yẹn ló fẹ́ lọ shut down. Tó bá dẹ̀ shut down, táwọn tí ò sí ná, táwọn èèyàn lọ sí àwọn ilẹ̀ Imo kẹ̀rẹ̀rẹ̀, ẹ̀mọ́ káwọn ará wa ní ilẹ̀ Igbo, business ni ló pọ̀ jù, ló ń ṣe jù.
Tí ó sì ná. Bẹ́ẹ̀ ni náà ṣe jù.
So nígbà tó bá dẹ̀ ti sọ pé kọ́ má ṣe business ọjọ́ yẹn, wọ́n ti máa short, wọ́n ti lose, wọ́n ti ṣe gbogbo ẹ̀. So òun tó àti ní àwọn èèyàn lára, tó bá dẹ̀ ti ní àwọn èèyàn lára, ó possible káwọn èèyàn wò pé ìjọba tó wà lórí
Tó wà lórí àlééfà.
àléfà ló ń fìyà jẹ wọ́n.
Òun ló ń ṣe é.
So àwọn èèyàn lè read a lot of politics. So ó yẹ kí ọ̀gbẹ́ni Joe Ajaero àti ààrẹ àwọn òṣìṣẹ́ NLC kọ́ wo kíní yẹn dáadáa.
Sí. Ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ Joe Ajaero
Ó yẹ kó lè manage kíní yẹn dáadáa.
tọ̀
Ìtọ́ fi kan àtàbújá sí inú ti wa àti ìyè wa, tó bá tiẹ̀ máa ṣe, ó yẹ kó fún wa ní notice, so a lè plan ara wa.
mi ò tí ì yé wa tọ̀.
Kò yẹ pa máa waste epo dé airport, àbá fẹ́ ticket àti ra ticket àfẹ́ travel, ó wá di pé gbogbo nǹkan ní wá lára.
Kókó bẹ́ẹ̀ ni tọ̀. Ẹ ṣeun gan ni, ẹ sì kú àlàyé èyí tí ẹ ti ṣe fún wa lónìí. Mo lérò wípé bó ṣe yé mi náà ló ṣe yé ẹ̀yin ará lé. Ká tó kúrò lórí ètò fún tìrọ̀lẹ́ òní, ẹ jẹ́ ká lè jọ wá kó sáré dágbére fẹ́yìn ará lé.
Ok, aráalé, a dúpẹ́ fún àkókò yìí o. Àdúrà àdẹ̀ ni pé gbogbo nǹkan á tún máa dẹrùn, káà náà dẹ̀ máa béèrè ibi tí ò bá ti nǹkan tí ò bá ti yé wa, nǹkan tó bá yẹ ká mọ̀, ká máa ká kọ̀wé, ká béèrè, ká dẹ̀ àdẹ̀ ní stop àti máa Interrogate Ìjọba.
Àmín. Ká máa béèrè. ìjọba. Tó ẹ ṣeun gan ni tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli. Ẹ̀yin aráalé, tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí. Ẹ ti mọ̀ wípé ọjọ́ ìṣẹ́gun àti ọjọ́bọ̀ ní dédé aago 4 sí aago 5 ni a máa ń ṣe ètò Ó ń Gbóná Fẹlifẹli. Èmi ní tiyín ní tòótọ́, Privé Kọ́ládé. Ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ gan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ẹnu.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.